Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun náà ni a pè ní abala bó ṣe ń lọ. Nínú eléyìí tí a ti sọ pé ẹ ó máa bá àlejò wa pàdé. Àlejò wa ti wà nínú alẹ́ agbára pẹ̀lú wa, wọ́n sì ti wà níjókòó. Ẹni tó tó nǹkan òun là ń jẹ́ ó ṣe o. Bẹ́ẹ̀ ni kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, kódà ẹni tó nífọ̀n léèkánná látàrí kókó ọ̀rọ̀ ọ̀hún, ó ní a pè wá tí wọ́n sì ti wà níjòkó tí wọ́n fẹ́ bá wa ṣe ìjíròrò lórí ọ̀rọ̀ ọ̀hún. Àlejò wa ni Olùṣọ́ Àgùntàn Akínsẹ̀yìnwá Bánkọ́lé. Ẹ káàbọ̀ sórí ètò wa, àlejò.
Ẹ kú ilé, olóòtú.
Ẹ ǹlẹ́, ṣàlàáfíà làbá yín?
Ẹ káàbọ̀, àlejò wa. Inú wa dùn pa tún rí yín bí lè ní o. Ẹ ṣeun tá a pè é tẹ́jọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ẹ̀yin aráalé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ní a ti ń gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn èyí tí kò múnú àwọn ènìyàn dùn látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé, pàápàá láti ọwọ́ àwọn tó jẹ́ ẹlẹ́sìn àti àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn àtàwọn tó jẹ́ adarí ẹ̀sìn. Àwọn ìròyìn eléyìí tó ní í ṣe pẹ̀lú irú ìhùwàsí àti àwọn ìṣesí tí kò ní ìfẹ́ nínú, àti eléyìí tó jẹ́ pé ó ṣe bí ẹni pé ó bu ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ẹ̀sìn kù. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, a sì pè kókó rẹ̀ ní ẹ̀sìn àti àwùjọ. Ẹ̀sìn àti àwùjọ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, Olùṣọ́ Àgùntàn.
Ẹ ṣé, olóòtú, ẹ kú ilé.
Ẹ ṣeun. Ẹ̀sìn gan-an, kí ni a fẹ́ pe ẹ̀sìn? Kí ni ẹ̀sìn jẹ́?
Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ẹ̀sìn ó jẹ́ ìgbàgbọ́ ènìyàn nínú agbára tó ju agbára ènìyàn lọ. Fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí agbára Ọlọ́run, àwọn onígbàgbọ́ a máa ké pe Ọlọ́run nínú ìsìn láti sin Ọlọ́run torí pé agbára Ọlọ́run ju ti ènìyàn lọ. Tó bá sọ̀rọ̀ nípa agbára tó ju ènìyàn lọ, a tún lè pè ní agbára ẹ̀mí, spirit being. Torí ẹ̀sìn tá à ń sọ yìí, ẹ̀sìn ìgbàgbọ́ wà, ẹ̀sìn mùsùlùmí wà tá ń pè ní Islam, ẹ̀sìn àbáláyé wà tá ń pè ní Africa
traditional Bẹ́ẹ̀ni sà.
traditional belief. So fún àpẹẹrẹ, bí irú ẹ̀sìn àbáláyé báyìí, Ọlọ́run kéékèèké náà náà ń sìn. So pápá síbẹ̀síbẹ̀, ó jẹ́ pé ẹ̀sìn àti láti máa tẹríba fún agbára tó ju agbára ènìyàn lọ. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ ṣe ń tẹríba fún Ọlọ́run tó ń gbàdúrà ní orúkọ Jésù. Bákan náà, Islam, mùsùlùmí, wọ́n á gbàdúrà sí Ọlọ́run ní orúkọ Muhammed, Muhammadu. Bákan náà, àwọn ẹlẹ́sìn àbáláyé nípa òrìṣà wọn. So ìtumọ̀ ẹ̀sìn nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, a dúpẹ́ fún ìdáhùn yín.
Ẹ ṣé, olóòtú.
Tí bá máa bi yín báyìí pé ǹjẹ́ ẹ lè bá wa pẹ̀kẹ́lu ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀sìn, àwùjọ àti àṣà?
Ẹ ṣé, olóòtú. Ìbáṣepọ̀ tó wà ńbẹ̀ àti àṣà ni wípé gẹ́gẹ́ bí ẹ̀sìn nínú àwùjọ, à ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn ká sin Ọlọ́run. Ká fún àpẹẹrẹ fún onígbàgbọ́, wọ́n á ké pe Ọlọ́run nínú ẹ̀sìn, nínú orúkọ Jésù láti sin Ọlọ́run, láti yìn ín, láti fògo fún, láti gbàdúrà sí Ọlọ́run. Náà nípa àṣà náà, àwọn náà wọ́n á ké pe òrìṣà gẹ́gẹ́ bí àbáláyé, gẹ́gẹ́ bí àṣà bóyá ìbílẹ̀, bóyá àwọn tó ń bọ Ṣàngó ni, bóyá àwọn tó ń bọ Ọya ni, bóyá àwọn tó ń bọ Ògún ni, gẹ́gẹ́ bí a ti mọ̀. Irú àwọn náà, wọ́n á tún ké pe Ọlọ́run ní orúkọ òrìṣà tiwọn. Wọ́n á máa pè wọ́n ní orúkọ wọn. Wọ́n á máa pè wọ́n ní orúkọ wọn. Fún àpẹẹrẹ, bóyá Ògún, wọ́n á sọ pé Ògún kinní kan kinní kan, ẹ ṣáà mọ̀ bá ṣe ń sọ ìbáṣepọ̀ wọn nìyẹn ni wípé káwọn báwọn ṣe ń sin Ọlọ́run tiwọn, àwọn náà máa sin Ọlọ́run tiwọn náà. Ọlọ́run kéékèèké, Ọlọ́run ńlá.
Ní ọ̀dọ̀ tiyín báyìí, kí ni ipa wo lẹ rò bóyá ó yẹ kí ẹ̀sìn kó, àbí ipa wo lẹ rò bóyá ó yẹ kó ní ní àwùjọ? Ipa tó yẹ kí ẹ̀sìn ó ní lórí àwùjọ tí wọ́n bá ti ń ṣe irúfẹ́ ẹ̀sìn ọ̀hún.
Tá a bá sọ̀rọ̀ nípa ipa tí ẹ̀sìn kó yẹ kó ní, èmi, ohun tí èmi lè lọ sọ̀rọ̀ lé ní ẹ̀sìn ìgbàgbọ́, nítorí onígbàgbọ́ ni mí, olùṣọ́ àgùntàn sì ni mí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ohun tí mi máa ń pa ẹ̀, mi lè sọ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi lè sọ nípa ẹ̀sìn àbáláyé.
Àwa gan tiẹ̀ lè jẹ́ kẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ mọ̀.
Bákan náà, mi lè sọ nípa ìsìn mùsùlùmí nítorí mi kì í ṣe mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ipa títí gẹ́gẹ́ bí ti ìgbàgbọ́, ipa ńlá ni ó ní láti kó ipa ńlá, nítorí pé tá a bá wo òde òní, tó yẹ pé kò sí ìgbàgbọ́, tí ò sí ọ̀rọ̀ Ọlọ́run, tí ò sí ìsìn ìjọ, ayé ìbá ti burú jù báyìí. Torí tá a bá wo bí ìta yẹn ṣe rí lénìí, ẹ rí i pé pẹ̀lú bá tẹ̀ tí ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run tó tá a lójoojúmọ́, tá a ń ṣèkéde, wọ́n á lọ rí rédíò, wọ́n á lọ ẹ̀rọ amóhùnmáwòrán, tẹlifíṣàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
lójoojúmọ́, Bẹ́ẹ̀ ni,
Pàpà síbẹ̀síbẹ̀, ẹ rí i pé nǹkan ti le, oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ nínú ìjọ. Tí ò bá wá sí irú ọ̀rọ̀ yẹn ńkọ́, tí ò bá wá sí irú ìwàásù ńkọ́, tí ò bá wá sí ìjọ Ọlọ́run ńkọ́, ó túmọ̀ sí wípé ìbá burú jáì ju eléyìí. So ipa tó kó ní àwùjọ kì í ṣe díẹ̀. Fún àpẹẹrẹ, ó ti yí ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn padà kúrò nínú ìwà búburú sínú ìwà rere. Nígbà téèyàn bá gbọ́ ìwàásù, tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó sọ ní gbọ́ nípa ká fẹ́ràn ọmọ ìkẹyìn gẹ́gẹ́ bíi tara wa, tó wo ipa tí ìfẹ́ ń kó, òun náà wọ́n ní ohun tí a bá kọ́ wọn ní ìgbàgbọ́, ó máa ń wá nípa ohun tí a bá gbọ́
Bẹ́ẹ̀ ni.
Àti ohun tí a bá kà nínú Bíbélì. So ohun tó gbọ́, tó kà, òun náà ló máa gbàgbọ́ nínú rẹ̀.
Táyà wá fi sínú ìṣe.
Àbí tá a tún ká kọ́ èèyàn tó á ní láti máa fi sínú ìṣe. Fún ìdí eléyìí, ìgbàgbọ́ ó ń ran ìlú lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́, ó ń ran ìlú lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ yí àwọn èèyàn padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé tí ò mọ Ọlọ́run, tó jẹ́ pé ìkà ibi náà tiẹ̀ ń ṣe, tó jẹ́ pé wọ́n tiẹ̀ ń sin Ọlọ́run kéékèèké tí ò lè gbà wọ́n ní ọjọ́ ìkẹyìn. Wọ́n gbà tán gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n ṣe kí ni o, wọ́n ti yí padà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ kí ẹ bá wa yẹ àárín kan wò. Ìyẹn ní í ṣe pẹ̀lú àwùjọ wa ní àwọn ọdún tó ti pẹ́ sẹ́yìn, nígbà tí ẹ̀sìn kò tíì di gbajúgbajà bí eléyìí. Àti ẹ̀sìn ìgbàgbọ́ ni o, àti ẹ̀sìn mùsùlùmí ni o, àti ti àbáláyé ni o, gbogbo ẹ̀ ò di gbajúgbajà tọ́rọ́ fọ́nkálé bí ó ti rí lóde òní. Ṣùgbọ́n ó dàbí ẹni pé ìfẹ́ wà nínú àwùjọ láwọn ayé ìgbà tí à ń sọ yìí. Ó dàbí ẹni pé ìfọkàntán ọmọnìkejì ó wà láwùjọ ní àkókò tí à ń sọ yìí. Ẹ dákun, kí ló wá fà á tó fi wá dàbí ẹni pé ní àkókò yìí gan-an tí ẹ̀sìn wá gbajúgbajà, àti ẹ̀sìn ìgbàgbọ́ ni o, àti ẹ̀sìn ti mùsùlùmí ni o, àti ti àbáláyé ni o, nígbà tí gbogbo wọn wá gbajúgbajà báyìí, ṣùgbọ́n tó dàbí ẹni pé àìsí ìfẹ́, àìní ìfọkàntán àti ìwà ibi ó wá ń pọ̀ sí i? Kí lẹ lè sọ pé ẹ rí nínú ìwòye yín àti ìrírí tí ó fa eléyìí?
Ẹ ṣé olóòtú. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Lọ́nà kínní, Bíbélì sọ pé ní ìgbà ìkẹyìn, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ yóò máa ṣẹlẹ̀. Ó ní ìgbàgbọ́ ò ní jiná mọ́. Orílẹ̀-èdè á dìde sórílẹ̀-èdè, ọmọ á dìde sí bàbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn number one. Èkejì, kò sí ìfẹ́ mọ́. Ẹ ń sọ̀rọ̀ nípa àwọn onígbàgbọ́ àtijọ́. Tá bá ní ká wò ó, ká bẹ̀rẹ̀ ní ká wo ìṣe àwọn àpọ́stólì, àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù Kristi lọ nìyẹn, tó gbé ìgbà lọ́wọ́. Ní ìgbà yẹn, ìfẹ́ wà. Kì í ṣe ìfẹ́ yẹn nìkan, wọn à lè carry out ìfẹ́ yẹn nípa agbára wọn nìkan. Ṣùgbọ́n ohun kan ni ó máa ń ràn wọ́n lọ́wọ́ nígbà yẹn tí àwọn onígbàgbọ́ òde òní tọ̀pọ̀lọpọ̀ tán kùnà. Òun ni agbára ẹ̀mí mímọ́. Bíbélì sọ wípé láìsí ẹ̀mí mímọ́, a lè wo Ọlọ́run o. Láìsí ẹ̀mí mímọ́, kò sóhun tí a lè ṣe. Tẹ́ bá wo ìwé Ìṣe Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 8, Ìṣe Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 8, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì jẹ́ ẹlẹ́rìí mi ní Samaria, ní Judea àti orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló fa agbára yẹn tán lè fi jẹ́ ẹlẹ́rìí Ọlọ́run? Ní agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ yẹn ni àwọn òjíṣẹ́ Ọlọ́run ìgbàanì Ní àkókò ìṣe àwọn apọ́stólì náà ń lò tán fi ń wàásù. Ṣùgbọ́n tá a bá rí lóde òní, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjọ náà wọ́n ní ẹ̀mí mímọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìjọ ni wọn ò gba agbára ẹ̀mí mímọ́. Èmi gan wà nínú ìjọ tó yẹ pé ẹ̀mí mímọ́ ti ń ṣiṣẹ́, òun gan fúnra kò gba agbára ẹ̀mí mímọ́. Téèyàn bá ti ní agbára ẹ̀mí mímọ́, kò sóhun tí ó lè ṣe. Ibẹ̀ ni ìfẹ́kùfẹ́ ara ti máa ń wá, bìkọ́ ohun tó lè ran onígbàgbọ́ lọ́wọ́ ni ẹ̀mí mímọ́. Kò sóhun tí a lè ṣe.
Ẹ ṣeun.
Àti kì í ṣe yẹn nìkan. Bákan náà, tó bá gba ẹ̀mí mímọ́, tó o bá gbilẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó lè jẹ́ ìdíwọ́ ńlá, bìkọ́ iná ẹ̀mí mímọ́ yẹn á ṣe kí ni o, á jó, á padà sẹ́yìn, á jó lọlẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká wò ó láti ọdún púpọ̀ sẹ́yìn, a máa rí wípé ìjà ẹ̀sìn ti wà. Kódà ṣe ló dàbí ẹni wípé ní kété tí Ọlọ́run dá ayé àti ọ̀run tán ni tó wá jẹ́ kí àwọn èèyàn jẹ́ tó wá sọ di mímọ̀ fáwọn èèyàn pé kán máa sin òun o, ní onírúurú ẹ tí onírúurú ẹ̀sìn sì ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ náà ni ìjà ẹ̀sìn àti onírúurú ìkùnsínú tó ti ń wáyé. Àmọ́ tá bá ní ká wò ó láyé ìjọ́un, tá tún wá ní ká gbé gbogbo ẹ̀ méjèèjì àti ayé òde òní, tá bá ní ká gbé ìjà ẹ̀sìn yìí ká gbé yẹ̀wò, ká gbé àwọn méjèèjì sí orí òṣùwọ̀n, a máa rí pé tayé òde òní ó tún fẹ́ẹ̀ lágbára jù. Ṣé ká sọ wípé ìfẹ́ ni ò sí ni, tàbí àwọn tó ń ṣe ẹ̀sìn fúnra wọn gan-an ló ń ṣe okùnfà ìjà? Torí àlejò wa, ẹ̀yin gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, mo nírètí wípé ẹ mọ̀ pé gbogbo ẹ̀sìn náà, yálà ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ti mùsùlùmí tàbí ti àbáláyé, gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n máa ń wá ọ̀nà àti wá èèyàn kúnra wọn.
Fún ara wọn.
Ṣó yé yín báyìí? Àmọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ọmọlẹ́yìn Kristi, ìyẹn ti Kìrìsìtẹ́nì báyìí, ó yẹ kí àwọn máa wàásù ni kán máa fi mú àwọn èèyàn wọlé. Ṣé àìwàásù tó bíi ti tẹ́lẹ̀ ló ń fà á, àbí ó ní nǹkan mìíràn tó ti dípò ìwàásù wọn tí ìjà ẹ̀sìn fi wá ń gbilẹ̀ dípò àlàáfíà?
Ẹ ṣé, olótú. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ má darí mi sí ẹsẹ̀ Bíbélì tó fìdí ẹ̀ múlẹ̀, tó yẹ pé kó kàn ju nǹkan tá a kàn sọ nínú ìwé Timothy, ní Second Timothy, Timothy kínní, orí 3, láti ẹsẹ̀ 1 bẹ̀. Ó ní, ṣùgbọ́n ẹ̀yin kò mọ̀ pé ní ọjọ́ ìkẹyìn ìgbà ewu yóò dé.
Ìgbà ewu yóò dé.
Second Timothy 3 láti ẹsẹ̀ 1. Ó ní ẹ̀yin kò mọ̀ pé ní ọjọ́ ìkẹyìn ìgbà ewu yóò dé. Number one, ìgbà ewu, àti wà nígbà ewu báyìí, tá ń pè ní ìgbà ewu yóò dé. Bákan náà, ní ẹsẹ̀ 2, ó nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn. Wọ́n ó jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnni, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìdáríjì ni, ìbànújẹ́, àìlèkó ara ẹni ní ìjánu, ọ̀rọ̀ róòro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí àkókò wa. So tẹ́ bá wo ẹsẹ̀ Bíbélì yìí, ó ti mú fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ìgbà ìkẹyìn àwọn nǹkan kan wọn máa ṣẹlẹ̀. Òun lẹ́yìn rò pé àwọn olùṣọ́ àgùntàn tá ń wàásù, ó dà bẹ́ẹ̀ pé ìwàásù wọn kò kí ni o, kò múnádóko, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ń wàásù òtítọ́. Ṣùgbọ́n nítorí pé ìgbà ewu, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa máa ṣẹlẹ̀. Jésù Kristi ti rí fún ara ẹ̀ wípé nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀, láti sọ ní tẹ́lẹ̀ pé ní ìgbà ìkẹyìn. Èyí ló fi sọ pé ìjẹ́ tóun bá wá láyé, ìjẹ́ òun máa bá ìgbàgbọ́ láyé bí? Tẹ́ bá wo bó ṣe ń lọ báyìí, even when we tá bá ká lọ pa onímọ̀ ìjìnlẹ̀ kọ̀ǹpútà, ẹ rí i pé ohun tó ń ṣe báyìí, ń gbọ́n pa AI àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adéṣèyí kan, àwọn èèyàn wá sọ pé ṣé Ọlọ́run tiẹ̀ wà ní? Ọlọ́run wà, ṣùgbọ́n ìgbà ìkẹyìn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ oríṣi ló máa ṣẹlẹ̀. Òun lè fi lónìí. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ti dójú ti ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Nítorí kí ni? Àìlèṣòótọ́, nítorí ohun ayé. Ó ti wà láti ìbẹ̀rẹ̀, kì í ṣe ìṣẹ̀lẹ̀. Tẹ́ bá wo nígbà ayé Paul Apostle gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo First Timothy chapter 6 Láti ẹsẹ̀ 9, mo kà á láti bí. Ó ní ṣùgbọ́n àwọn tí ó fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú àdánwò. Àwọn tó fẹ́ di ọlọ́rọ̀, wọn a máa bọ́ sínú àdánwò. Òun lẹ́ ń ronú ọ̀sẹ̀ orí àwọn olùṣọ́ àgùntàn tẹ́ ń sọ ni. Wọ́n fẹ́ di olówó by all means. Téèyàn bá dẹ̀ fẹ́ fipá wá owó, á ṣe kí ni o? Á ṣìwà hù. Òun náà ń pè ní ìfẹ́kùfẹ́ owó. Òun lẹ fi ń rí lọ́pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn míì. Á sọ pé wọ́n fẹ́ gbàdúrà, ká ní kó lọ mú 50,000, 100,000 wá kóun tó gbàdúrà fún ẹ. Ìjẹ́ àwọn ọmọlẹ́yìn Jésù ìgbàanì, jẹ́ wọ́n ṣerú ẹ̀? Wọ́n à ṣe. Kò síbi tó wà nínú Bíbélì. Wọ́n à ṣe. Nígbà Paul Apostle, wọ́n à ṣe. Gbogbo nǹkan wọ̀nyí ló ti ń ṣẹlẹ̀. So àwọn kan wọ̀nyí náà ní verse 10 yẹn, ó ní nítorí ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọn a sì fi ìbànújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀. Ìfẹ́kùfẹ́ owó ó ti bà ohun gbogbo jẹ́. Nígbà tí ẹni tó ń wàásù fún ènìyàn, tá bá ti rí pé ìgbé ayé ẹ̀ pé kò wu Ọlọ́run, ẹni tó ń wàásù fún, kí ló fẹ́ sọ fún, kí ló fẹ́ kó gbàgbọ́? Kò lè gba nǹkan kan gbọ́. Nítorí kí ni? Wọ́n ní lọ́wọ́ lóde òní gan, ohun táwọn èèyàn ń ṣe ni pé olùṣọ́ àgùntàn náà máa ń wò. Wọn ò ka Bíbélì mọ́ o. Olùṣọ́ àgùntàn máa ń wò. Nígbà tí mo lọ sí ilé ẹ̀kọ́ Bible school, wọ́n kọ́ wa mẹ́ wípé wọ́n jẹ́ ká mọ̀ wípé àwa fún ara wa, a gbọ́dọ̀ jẹ́ ojúṣe dáadáa fún àwọn ènìyàn, a gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ rere nínú ìwà, nínú ohun gbogbo, nínú ìsọ̀rọ̀sí, nínú ìṣe àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
So bó ṣe rí nìyẹn.
Níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run ti lọ ṣáájú gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ pé ìgbà ewu yóò dé àti pé àìsí ìfẹ́, àwọn afọ́nnu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí eléyìí sì wá ń jẹyọ tó ń wá sí ìmúṣẹ lórí àwọn kan gẹ́gẹ́ bí ẹ ti sọ, ẹ tiẹ̀ tó sọ pé kó má yà wá lẹ́nu nítorí pé àwọn adarí ẹ̀sìn, àwọn náà tún jẹ́ ẹni tí àwọn àsọtẹ́lẹ̀ tí kò dára yìí tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Ẹ jẹ́ ká wá wo àwùjọ wa gan-an fúnra fúnra rẹ̀ àti ìgbé ayé tí à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, tí a bá gbé ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àti ìgbé ayé àtijọ́, ṣé nǹkan tí a sọnù ni ẹ̀sìn ni àbí àìní ìwà ọmọlúàbí? Èwo ló a sọnù nínú méjèèjì? Ṣé ẹ̀sìn ni a ò ní mọ́ báyìí àbí a ò ní ìwà ọmọlúàbí?
Ẹ ṣé olóòtú. Mo lè ti sọ ṣáájú o. Mo fi ìgbàgbọ́ mo fi ṣe tonígbàgbọ́, mo fi ṣe àpẹẹrẹ. Mo sọ̀rọ̀ nípa ìgbé ayé àwọn ọmọlẹ́yìn Jésù nígbàanì ní ìṣe àwọn àpọ́stólì. Paul fún àpẹẹrẹ, Pétérù, Jòhánù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà yẹn, wọ́n ń lo agbára ẹ̀mí mímọ́, ó ràn wọ́n lọ́wọ́. Ohun tó ń ràn wọ́n lọ́wọ́ ni agbára ẹ̀mí mímọ́. Kì í ṣe pé ìjọ sọnù, ìjọ ò sọnù, ìjọ ò sọnù rárá.
Ẹ má bínú, ìdí tí mo fi béèrè béèrè náà ni pé ṣé ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ènìyàn ni ó jẹ́ ọmọlẹ́yìn Kristi, kì í sì ṣe gbogbo ènìyàn ni onígbàgbọ́. Ṣùgbọ́n tá a bá wo àwùjọ wa lápapọ̀, ẹ̀sìn yìí ni, torí ẹ̀sìn wà lóríṣiríṣi, ṣé ẹ̀sìn yìí ni a ò tẹ̀lé mọ́ ni àbí a ò ní ìwà ọmọlúwàbí mọ́?
Ẹ ṣé olóòtú, ọ̀rọ̀ yín ṣe yé mi dáadáa. Ìwà la lè pè é. Àwọn èèyàn ti sọ wà nù nítorí pé kí ni ìwà tá à ń sọ? À ń sọ nípa ìfẹ́. Ibi tí ò bá ti sí ìfẹ́, kò sóhun tá a lè ṣe. Bíbélì sọ pé ní ìfẹ́ ni àkójá òfin. Tó bá fẹ́ràn ọmọnìkejì rẹ, o ò ní ṣe ní jàǹbá. Tó bá fẹ́ràn ọmọnìkejì rẹ, o ò ní gbàyàwó ọmọnìkejì rẹ. Tó bá fẹ́ràn ọmọnìkejì rẹ, tí nǹkan ẹ bá ń bàjẹ́ lọ lọ́wọ́lọ́wọ́, o ò ní fojú wò ó kó sọjú ẹ̀ dànù pé kò kàn ẹ́. Ìfẹ́ ni àkójá òfin. Tó bá fẹ́ràn ọmọnìkejì ẹ, tó bá tẹ́bí bá ń pa á, tó lóúnjẹ sílé, wàá lọ sínú ilé, wàá gbé lára oúnjẹ ẹ fún. Ṣùgbọ́n ibi tó bá ti sí ìfẹ́, bó bá lè kú kó kú. Bó tiẹ̀ ń tó tiẹ̀ ń kú lọ, tó yẹ pé wọ́n ń domi sí lẹ́nu pé kò mà róúnjẹ jẹ o, ará àwọn kan tó yẹ pé wọ́n à nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ sọjú wọn dànù pé kò bá wọn ṣiṣẹ́ wọn. So ìfẹ́ làwọn èèyàn ti sọnù. Kì í ṣe pé kò sí ìsìn, ìfẹ́ ti sọnù. Nínú ìgbàgbọ́, nínú Islam, Nínú tàbáláyé, wọn yẹn ti sọ ìfẹ́ nù, kò sí ìfẹ́ mọ́. Nítorí kí ni? Oníkálukú tara wọn náà ń lé ìfẹ́kùfẹ́ ara. Mo ti kà á bí lẹ́ẹ̀kan. Ó ní ní ọgbà ìkẹyìn, ó ní ìfẹ́kùfẹ́ ara, ìmọ̀tara ẹni nìkan, ìfẹ́kùfẹ́ owó. Ẹlòmíì ní mílíọ̀nù, a tún máa gba owó ẹni tó ní thousand, a tún gbà lọ́wọ́, a tún àdìẹ mọ́ tẹ owó tí ò lè ná, ó mọ̀ pé òun ò lè ná tán tó máa fi kú o, a dẹ̀ tún máa kó ọrọ̀ jọ. Irú wọn wà ní gbòòrò. Ìdí ẹ̀ tó lọ́run ní bẹ́ẹ̀ mi lè sọ pé ó máa rọrùn fún kẹ́tẹ́kẹ́tẹ́ láti gba inú ihò
abẹ́rẹ́ wọlé.
Ọlọ́rọ̀ láti lọ ní ìjọba wọn. Ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ yẹn. Torí kíni? Nítorí ìwà wọn.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí àlejò wa, olùṣọ́ àgùntàn Akínsẹ̀yìnwá Bánkọ́lé, tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù, òun náà ni apẹ̀kókó ọ̀rọ̀ náà ní ẹ̀sìn àti àwùjọ. Ẹ̀sìn àti àwùjọ. Ẹ dákun, a fẹ́ ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa, olùṣọ́ àgùntàn Akínsẹ̀yìnwá Bánkọ́lé, àwọn ni a ti gbà lálejò lónìí tí wọ́n sì ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a pè ní ẹ̀sìn àti àwùjọ wa. Ẹ̀sìn àti àwùjọ wa. Ẹ kú ìjókòó, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun, ẹ kú ìjókòó látẹ̀kan. Ẹ ṣeun púpọ̀. Gbogbo wa náà la kú mọ̀ wípé inú ẹbí náà ni àwùjọ ti bẹ̀rẹ̀. Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún àwọn tọkọtaya tí wọn kì í ṣe ẹlẹ́sìn kan, ìyẹn ò ní pé wọn ò jọ ṣe ẹ̀sìn kan, tàbí tí wọ́n tiẹ̀ jẹ́ ẹlẹ́sìn kan àmọ́ tí ilé ìjọsìn àbí ilé ìjọsìn tí ìyàwó ń lọ ó yàtọ̀ sí ti ọkọ? Kí ni ìmọ̀ràn gan tí ẹ lè ní fún wọn?
Ẹ ṣé, olóòtú. Ìmọ̀ràn mi fún ìdílé ni wípé kí olórí ìdílé yẹn, olórí ilé yẹn, kó ṣe àtúnṣe tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, kò sí ibi tí ó ti tọ́nà tàbí tó ti yẹ kí ọkọ máa lọ sí ìjọ kan, kí ìyàwó máa lọ sí ìjọ míì. Nígbà tá a so wọ́n pọ̀, wọ́n ti di ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ àti ìyàwó, ẹyọ kan ni wọ́n.
Wọ́n di ọ̀kan ṣoṣo.
So the moment tá a bá ti lọ sí ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ti pín ara wọn níyà nìyẹn. Torí pé ṣé Ọlọ́run tí ìyàwó fẹ́ lọ sìn ní ibi míì yẹn, ṣé ó yàtọ̀ sí tọkọ yẹn ni? Rárá. So irú ẹ̀ ò gbọdọ̀ ṣẹlẹ̀ láàárín onígbàgbọ́ òdodo. Bákan náà ní àwọn ẹ̀sìn tó kù náà, torí èmi nígbàgbọ́ wípé ìdílé gbọ́dọ̀ dúró. Téèyàn bá ti lè mú ìdílé ẹ̀ dúró, tí ò bá ti dúró, kí ló fẹ́ sọ fún àwọn ènìyàn?
Kò sí.
Kí ni mùsùlùmí fẹ́ wí fún àwọn ènìyàn nígbà tí ò bá tún ilé ẹ̀ ṣe? Wọ́n ní ilé la ti ń kọ́
Láti ń kó ẹ̀ṣọ́ ròde, bẹ́ẹ̀.
Bákan náà, àwọn ọmọ wa, bàbá àti ìyá, wọ́n gbọ́dọ̀ ní àṣẹ lórí ọmọ wọn. Wọ́n gbọ́dọ̀ mọ bí ọmọ wọn ṣe ń kíní o, bó ṣe ń gbé ìgbé ayé. Wọ́n yóò lè mọ wo ìgbé ayé tí ọmọ wọn máa gbé. Ìmọ̀ràn mi ni fún wọn pé òbí tó ń jà níwájú ọmọ, ó jẹ́ ohun tó burú jáì, torí ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ọmọ òde òní táwọn wà ìpáǹle, ọwọ́ òbí wọn náà ti kọ́. Nígbà tí bàbá bá ti ń lu ìyá, bàbá ọkọ tó ń lu ìyàwó ẹ̀, tí bàbá ọmọ tó ń lu ìyá ẹ̀ lójú ẹ̀, kí wá sọ pé kóun náà kó má jà níta? Nígbà tí bàbá ìyàwó bá ti ń pe ọkọ ẹ̀ tó ń pè ní wèrè, àti ẹ̀gbọ́n kan bẹ́ẹ̀ tó lọ sí skul àwọn ọmọdé wẹ́wẹ́, wọ́n sọ pé kí lorúkọ bàbá ẹ̀? Oníwèrè ni bàbá wọn. Kí ló jẹ́ wèrè? Oníwèrè. Ó ní, "My daddy, my mommy used to call him wèrè and that's it." Bẹ́ẹ̀ ni bódà lẹ̀jọ́ lè ló ń pè é, tá má béèrè lọ́wọ́ ẹ̀ nínú iléèwé, because ohun tó gbọ́, ohun tó kọ tán kọ́ wọn nìyẹn. So ìdílé ní iṣẹ́ ṣe gidigidi kí àwùjọ lè ṣe kí ni o, kó lè ní àlàáfíà. Irú àwọn ọmọ tó ń mu Colorado, tó ń ṣe kí ni wọn, tẹ́ bá ṣe Tọpinpin wọn, ẹ rí i pé ìdílé yẹn ti wọ́.
Tá bá tọpinpin wọn dáadáa.
Ó wọ́, ó wọ́.
Ẹ ṣeun.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín. Nínú àwọn nǹkan tí ó jẹ́ ìlànà ẹ̀sìn láti rí eléyìí tí wọ́n ń pè ní òdodo. Bákan náà ni a rí ìdàkejì rẹ̀ tí wọ́n ń pè ní àìṣòdodo. Ẹ dákun, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ibo ni àìṣòdodo wá fìdí kagbá sí báyìí? Ṣé láti ọ̀dọ̀ àwọn adarí ẹ̀sìn ni àbí àti àwọn àtẹ̀lé? Àwọn wo gan ni àìṣòdodo gbé àga tó jókòó sí ọkàn wọn nínú àwọn méjèèjì?
Ẹ ṣé, olótùú. Ní ìbéèrè tẹ́ béèrè yẹn, màá tún padà sí ìwé Tímótì kejì lẹ́ẹ̀kejì, ìyẹn máa dáhùn bẹ́yẹn kí n tó ṣàlàyé.
Ní Tímótì kejì ní orí 4, Paul Apostle ló ń bá Timothy sọ̀rọ̀ ńbẹ̀ yẹn nígbà tó ń practice fẹ́ gbé iṣẹ́ lé lọ́wọ́ pé bó ṣe máa máa ṣe nínú ìjọ, bó ṣe máa máa gbé ìgbé ayé àti àwọn kankan tó lè dojúkọ. Ó wá kà á níbẹ̀, ó ní nítorí náà mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Kristi Jésù, ẹni tí yóò ṣe ìdájọ́ alààyè àti òkú, àti nítorí ìfarahàn rẹ̀ àti ìjọba rẹ̀, wàásù ọ̀rọ̀ náà, má ṣe àìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí ò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Ní verse 3, ó nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè koro. Wọn ò ní gba ẹ̀kọ́ yóò. Ìgbà náà láwa yìí. So tí ìjọba sọ pé bóyá ṣé àwọn olórí ni, ṣé àwọn ló kùnà ni, ṣé ní bó ti wù kó wàásù, ẹlòmíì ó torí attitude ọmọ ìjọ ẹ̀, ó bínú, iṣẹ́ tó yẹ kó ṣe kò ṣe mọ́. Èèyàn ò gbọ́dọ̀ bínú. Paul Apostle ti sọ fún Timothy ń bíbá ẹ, ó gbà á níyànjú, ó ní kó máa ṣe, ó nítorí pé wọn ò ní gba ẹ̀kọ́ tó yè kóró. Ṣé àwọn èèyàn gba ẹ̀kọ́? Ẹ lọ gbé, ẹ lọ ṣe crusade níta báyìí, ẹ kọ́kọ́ débẹ̀, kọ́kọ́ wò ẹ̀ka iye youth tó wà ńbẹ̀, bó ló ti fẹ́ rí youth ńbẹ̀? Wọn ò fẹ́ gbọ́ mọ́. Bọ̀ tó bá sọ pé à wọ́n máa fẹ́ ṣe nǹkan mi kan, wọ́n máa ń pín owó o, ìbáà jẹ́ 2,000 péré, àyà yìí lẹ́nu ẹlòmíì á gbé mọ́tò, ó lè gbé mọ́tò 2 million wá kó wá gba 2,000. Yes.
Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ owó ni.
Níbi tó lè dé.
Níwọ̀n ní ọ̀rọ̀ owó ni, ṣùgbọ́n ká ní ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní gbọ́. Ẹ máa gbọ́ yòókù, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí rin, wọ́n lọ kó olùkọ́ jọ fún ara wọn nínú ìfẹ́kùfẹ́, wọn ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́. Ohun tó máa ṣẹlẹ̀ yẹn nìyẹn, òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn ò fẹ́ gbóòótọ́ mọ́. Wàá wàásù, ẹnu àfẹ́ gbó, ṣùgbọ́n ó ti sọ fún Pétérù, máa ṣe nígbà tó wọ̀, nígbà tí ó wọ̀, máa wo nǹkan kan. Keep on doing it. Ẹlòmíì kó tó jèrè ọkàn ẹ̀, ó lè lọlé ẹ̀ more than 20 times. Ó ò ní sinmi. So gbogbo nǹkan tẹ́ ń béèrè wọn yẹn, àwọn nǹkan ó ti wà nínú Bíbélì. Tó ń gbà míì, ẹ tó bá ní òye Bíbélì kò ní ní òsì. Ẹ tó bá ka Bíbélì tó jẹ́ olùṣọ́ àgùntàn á lùsọ. Àti ẹni tó jí ìjọba yẹn, ó ní ìjọ òun tètè kún, ó close ìjọ yẹn, ó ní kò tètè kún. Tó bá yẹ pé ó ní òye nǹkan wọ̀nyí, kò ní ní mínì fún, because díẹ̀díẹ̀ náà ni àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Ní àkótán ní ó ní wọn ó sì yí etí wọn sí padà kúrò nínú òtítọ́, wọn ó sì yí padà sí ìtàn asán. Ṣùgbọ́n má ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo, máa fara da ìpọ́njú, ṣe iṣẹ́ evangelist, ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ ní àṣepé. Máa wàásù, a máa túbọ̀ máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run ni. A máa túbọ̀ máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn èèyàn ò fẹ́ gbọ́. So kì í ṣe pé bóyá ìjọ kùnà, ìjọ ò kùnà, ẹlẹ́sìn ò kùnà, ṣùgbọ́n nítorí pé ohun tó ti wà lákọọ́lẹ̀ ní ọjọ́ ìkẹyìn kò tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀ láyé òde ní báyìí, èmi gan jí láàárọ̀, kò mọ tó máa jẹ. Tó bá fẹ́ wàásù fún, báwo ló ṣe fẹ́ gbọ́rọ̀ ẹ? Mo fẹ́ lọ wàásù fẹ́ nìkan, mo ṣe débẹ̀, ó ní pásọ̀ ní kó tó bá pásọ̀ kó tó wọ̀ mí létí, ó ní kọ́kọ́ fún mi lówó náà ni mo ní bí ń pa mi, ò tí ì jẹun. Tí ò bá wá sówó lọ́wọ́ mi bí ọjọ́ yẹn kọ́, àbí kí n sọ pé máa wo ilé, mo fẹ́ wàásù fún, kí n máa lọ, mi ò gbọ́dọ̀ lọ. Mo dẹ̀ wo owó tó wọ̀ lọ́mọ, iye tó wà lọ́wọ́ mi ni, ó yá, gba ilé ẹ̀rín ẹ̀hẹ́n olóńṣẹ́ máa gbọ́rọ̀ mi, ó ní kí n máa sọ̀rọ̀. Ó ṣeé ṣe tí n bá fún lówó yẹn, kó máa gbọ́rọ̀ yẹn.
Kò ní Kò ní.
Òótọ́ dẹ̀ ni, ebi ẹni tí ebi ò pa ò lè máa sọ pé ebi ń pa òun.
Ebi òun wọnú kẹrọ míì tún wọ.
Kò sì sọ bẹ́ẹ̀, ebi ló ń pa ń gbà yẹn. Ìta náà, economy náà ó ti yí padà. Ẹ wo oúnjẹ ń ta, ẹ wo báwọn èèyàn ṣe ń live. Ẹ wo ìdílé míì, èhóde ìbílẹ̀ ají kò mọ tó máa jẹ. Òun lẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń ṣàgbèrè tán gbọ́. Ìyẹn nǹkan solution. Téèyàn bá di Ọlọ́run ẹ̀ mú, kò ní láti tó bá ti ní àwọn ìmọ̀ wọ̀nyí, tó ti ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ló lè ràn wá lọ́wọ́. Ìdílé wa, a gbọ́dọ̀ ṣiṣẹ́ níbẹ̀ dáadáa, ká ṣiṣẹ́ nínú ìjọ, ká túbọ̀ máa wàásù ọ̀rọ̀ náà. Ó ní wàásù ọ̀rọ̀ náà nígbà tó wọ̀, nígbà tí ò wọ̀. Ó ní ká máa wo ìpọ́njú rẹ̀. Kí ni ìpọ́njú ẹ̀? Ìdojúkọ wa ni. Pásọ̀ míì gan-an kò sí sísì lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, gbọ́dọ̀ jáde ṣe kí ni ó lọ wàásù. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi, mo dẹ̀ lọ jáde, mo lọ wàásù. Kí n tó dé, mo dẹ̀ ti rí alert lórí àkáǹtì bìkan. Ọlọ́run ti wò pé ìgbà míì ìdánwò ìgbàgbọ́ máa ń wá láti wo iṣẹ́ rẹ, láti wò bóyá tọkàntọkàn, láti wo gbogbo ẹ̀.
So kò sẹ́ni tó ń ṣiṣẹ́ Ọlọ́run tó ń pàdánù. Kò dẹ̀ sẹ́ni tó ń gbọ́rọ̀ Ọlọ́run tó ń pàdánù. Àwa ni ká ṣe kí ni o, ká yí padà, ká mọ̀ pé Ọlọ́run kò sóhun tí ò lè ṣe. Dẹ́yìn ìgbàgbọ́ wa, ó tún ní í ṣe pẹ̀lú ẹ̀. Ìyá àwọn èèyàn gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, our youth of nowadays, wọn à ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ìgbàgbọ́ wọn ni kí owó dé, kan gun mọ́tò 50 million. Ọmọ 18 years, ọmọ 20 years, ọmọ 25 years, wọ́n ti máa sọ project of 50 million, 30 million. Tí àwọn bàbá wa gbà yẹn, tá à ń ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tá à lè dá ká tú. In fact, àwọn bàbá wa yẹn, ká bá fún wọn ní 1 million kan kà á, wọn má ṣe kà á. Ó túmọ̀ sí pé wọn à tí ì karú owó yẹn rí. But you will be surprised pé àwọn ọmọ òde òní.
Chicken change nìyẹn.
Chicken ṣe kò tí ẹ Paper gan ni, kì í tí ẹ ṣe change.
Owó ẹ̀kọ́.
It's just like paper.
Owó pápánu.
That is it. Ọmọ 25 years tó ń fraud owó tó ń lọ sí 100, 200 million, 200 million, ọmọ 25 years. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn máa olóòtú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àlejò wa.
Àmín.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ẹ ń bá wa sọ lónìí. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé pàtàkì ni ìkópa àwọn ọmọ ìjọ nínú ètò òṣèlú, torí pé àwọn tó wà ní àwùjọ náà ni wọ́n ń ṣe ẹ̀sìn, lára àwọn náà ló ń ṣe ẹ̀sìn. Àmọ́ tá bá ní ká sọ̀rọ̀ nípa ohun tó yẹ kí ìjẹgàba àwọn olóṣèlú ó jẹ́, bó ti yẹ kó ṣe rí, ẹ mọ̀ pé nígbà tá a bá sọ̀rọ̀ nípa ètò òṣèlú, gbogbo wa náà ló kàn, gbogbo wa ló kàn, bó ti kan ọmọdé ló kan àgbàlagbà. Àmọ́ tó bá ti wá di ọ̀rọ̀ ìjẹgàba olóṣèlú lórí àwọn olùdarí ẹ̀sìn, ìyàwó gan, ojú wo lẹ̀yin fún ara yín fi wò ó? Àti pé gan, tó bá ṣe pé ẹ̀yin gẹ́gẹ́ bí olùdarí ẹ̀sìn, kí ni ìhà tẹ́ ẹ kọ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Sí
Sí ìjẹgàba àwọn olóṣèlú.
àwọn olóṣèlú. Ẹ ṣe, olóòtú. Gbogbo wa náà, kì í ṣe ọ̀rọ̀ àsọdùn, kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ ká tó bù sí ọ̀rọ̀. Tá a bá ní ká wò ó, kẹ̀yìn fúnra yín, tá a bá ní ká wò ó, tá a bá kó 100 politician jọ, eléyìí tó jẹ́ onígbàgbọ́ tó yè koro ń bẹ̀, tó jẹ́ onígbàgbọ́ gidi, tó gba Ọlọ́run gbọ́, tó bẹ̀rù Ọlọ́run, bóyá a lè rí 20 nínú wọn. Yes.
20 nínú 100.
Tá a bá lè rí 20, wọ́n lè máa lọ church o. Má sọ, mo sọ pé ẹni tó fi ayé ẹ̀ fún Jésù, tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ ń sin Ọlọ́run déédéé, bóyá a lè rí 20. Kí ni ìdí ẹ̀? Tó ní pé gbogbo alamọ̀ ìpọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ohun ayé náà máa ń lé. Wọ́n lọ gbàgbára, gbogbo alamọ̀ wọ́n agbára afẹ́ nìkan afẹ́ sílẹ̀ yìí, wọ́n lọ orí, wọ́n tọwọ́ bọ oríṣiríṣi kí n lè débẹ̀. Bàbá bá mi ṣe, èyí bá mi ṣe léyìí, wọ́n ṣe léyìí, wọ́n pẹ̀jẹ̀, wọ́n pa gbogbo ẹ̀, wọ́n pẹran, wọ́n ṣe orí, wọ́n ṣe ètùtù, wọ́n ṣe sacrifice. Jésù Kristi, àti fi Jésù Kristi ṣe sacrifice fún wa. We don't need to do all those things. Ibi tí mo wá lọ ní ni wípé àwọn tí ò ní Ọlọ́run, tán bá dé ipò, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Wọ́n ní tí olódodo bá wà nínú ìjọba, wọ́n ní ará ìlú á ṣe kí ni?
Inú wa máa dùn.
Á dùn. Ṣùgbọ́n tí aláìṣòdodo àti aláìgbàgbọ́ tó bá débẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ìpọ́njú á dé.
Ìlú á kan gógó.
Bíbélì náà ti sọ, ó ti clear. So pé wọ́n jẹ gàba yẹn, wọ́n ń kówó jẹ yẹn, wọ́n ń ṣe gbogbo ẹ̀ yẹn, àìníbẹ̀rù Ọlọ́run ni, aláìṣòdodo ni, àìní Jésù ni. Ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, á wò pé owó tá a kó fún ìlú, tá a ní ká fi ṣe ìlú, tó o kọ̀ tó o kó jẹ, bóyá ọ̀nà náà ní kó o ṣe, ọ̀nà tó o ṣe yẹn, mọ́tò tó bá kọjá mẹ́ tó l'accident, ẹ̀jẹ̀ tó bá ẹni tó bá kú bẹ̀, ẹ̀jẹ̀ wà lórí wọn. Nǹkan táwọn ò mọ̀ nìyẹn. The blood is on their head.
Ẹ àmọ́ àlejò wa
because tó wáyé pé wọ́n ti ṣe, irú ìṣẹ̀lẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ again, ilé ìwòsàn tán ní wọ́n fún wọn lówó pé ká kó oògùn síbẹ̀, ká ṣe ohun tó tọ́ síbẹ̀, ká lè àwọn yẹn bá níbẹ̀, ká lè máa ní access sí medical something.
Ìlera.
Ẹnìkan kówó ẹ̀ jẹ, àwa gbé aláìsàn dé, ohun tó yẹ ká fún bẹ̀ kò sí, eventually ó kú. A lot of people ló jẹ́ murderer. Murderer does not limited sí ká fàdá ṣáàyàn physical.
Pé wàá pa fàdá ṣáàyàn.
Àmọ́ àlejò Àlejò wa, ẹ má bínú pé mo pa ọ̀rọ̀ mẹ́nu lẹ́nu.
That's indirect murdering. Ẹ ṣé, ẹ ṣé.
Lára àwọn tẹ́ ń sọ yìí náà ló jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn adarí ẹ̀sìn. Wọ́n sún mọ́ra dáadáa, pẹ́kípẹ́kí.
Lára àwọn olóṣèlú?
Lára àwọn, bẹ́ẹ̀ ni. Ṣé ká sọ wípé adarí ẹ̀sìn yẹn kò jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ni, àbáwọn ni ò fẹ́ gbọ́?
Ẹ ṣé, ẹ jẹ́ ká kíbẹ̀ yẹn kó yé wa dáadáa. Ìpele méjì ni tẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ẹ. Ìpele méjì ní ọ̀nà àkọ́kọ́, kò sí Ẹnikẹ́ni, ẹ̀sìn kẹ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà tó lè ṣe nǹkan tó lè fi tìjọba tì. Fún àpẹẹrẹ, tí ìjọba bá bàbá tó mandate pé gbogbo ẹ̀yin olórí ẹlẹ́sìn, ẹ pàdé mi bíbá yẹn, àbí kán ṣe òfin, ẹ má ṣe nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí, nǹkan báyìí ní kẹ́ ṣe, wọ́n á lè yẹra. Bóyá ẹ̀rọ ọ̀dà sáà kan tí mò ń sọ. Kò sí bí ìjọba ṣe lè máa wà. Àwọn Bíbélì kan sọ, ó ní kí a fi ọlá fún àwọn tó wà nínú ìjọba. Kí ìjọba sọ pé kò sí èèyàn gbọ́dọ̀ jáde ní ọjọ́ Saturday, àfẹsẹ̀ pálùmọ́ environmental, ẹnìkan wá lọ, ó lóun fẹ́ lọ ṣe àdúrà, wá lọ organize crusade, ó lóun ṣe Saturday Saturday prayer, ó wá dọjọ́ Saturday yẹn, ó kérò èèyàn jọ lọ ṣe kí láṣe, kí láṣe, á jẹ̀yà.
Wọ́n á fi páńpẹ́ òfin gbé.
So ìbáṣepọ̀ olóṣèlú pẹ̀lú adarí ìjọ ń gbà míì, ó lè dàbí ẹni pé ó wáyé. Ìyẹn ò sọ pé wọn ò sọ ọ̀tọ̀ fún wọn o. Ìyẹn ò sọ pé wọn ò sọ ọ̀tọ̀ fún wọn. So ibẹ̀ yẹn, bẹ́ẹ̀ mi ṣe rí tibẹ̀ yẹn nìyẹn. Mi ò mọ̀ bóyá ó ní àwọn àpẹẹrẹ tẹ́ tún lè cite, tẹ́ tún lè fi hàn. So síbẹ̀ yẹn ṣe lè ṣe nǹkan tó lè fi ti government party tẹ̀kọ́ ìjọba. That's why náà fi ń encourage kan sọ pé káwọn onígbàgbọ́ míì pé tẹ̀yin ò bá wà níbẹ̀, ṣèbí tẹ́wọ́n láìgbàgbọ́ bá wà níbẹ̀ tó ń darí ẹ, kí ló fẹ́ sọ? Tí àwọn tó wà níjọba bá sọ pé ẹ ti ṣọ́ọ̀ṣì báyìí, ṣé wọn ní tì í? Wọ́n á tì í.
Wọ́n tiẹ̀ ti tì nígbà COVID.
Tó bá ní kàn tì í, no, COVID yẹn fún ti ara wa nìyẹn.
Wọ́n ṣáà nìkan tì.
Wọ́n dẹ̀ ní kàn tì í, wọ́n dẹ̀ tì í.
Kò sí sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí.
Wọ́n gbọ́dọ̀ kọjá 50 èèyàn. Bó tí wọn kẹ́ ẹ pọ̀ tó, ẹ gbọ́dọ̀ kọjá 50. Ìjọba ló sọ bẹ́ẹ̀, a sì tẹ̀lé ìlànà ọ̀hún.
Bó ṣe rí gan-an nìyẹn. So kẹ́ni wọ́n á sọ pé à, ṣé ó yẹ ká gbọ́rọ̀ tí wọ́n ṣe bí Ọlọ́run ló ní ká máa ṣe ẹ̀sìn, pé ká máa ṣe nìkan, ṣé ó yẹ kẹ́nìkan wá pàṣẹ fẹ́nìkan ni? Ẹ bá dánrú ẹ̀ wò, á jẹ̀yà o. Bíbélì ò dẹ̀ support ẹ̀, ó ti ní ká ṣe kí ni, ká fún àwọn aláṣẹ, ká bọ̀wọ̀ fún aláṣẹ, ká bọ̀wọ̀ fún. Bí ọba bá sọ pé kẹ́nìkẹ́ni má jáde lénìí lóńdó, aláṣẹ ni o, ó wà ní Bíbélì o. Ṣùgbọ́n àwọn èèyàn tí ò ní ìmọ̀, wọ́n sọ pé ẹ ṣé Bíbélì sọ bẹ́ẹ̀ ni? Ẹ ka Bíbélì dáadáa. Bíbélì gan fààyè fúnlẹ̀. Nígbà tí wọ́n wá dán Jésù Kristu wò, ta ní wọ́n ní owó náà máa san owó òde ká máa sin nìkan, ṣé ó yẹ ká san? Kí ló wọ́n ní? Jésù Kristu ti mọ èrò ọkàn wọn torí pé wọ́n fẹ́ gbé òun ṣubú. Wọ́n wá ní ká wo àwòrán tó wà níbẹ̀. Wọ́n ní kí ló wọ́n ní Sísà ló wà níbẹ̀. Ó ní kí ló Sísà? Ó ní ẹ fi Késárì fún Késárì. Ṣèbí Késárì ló wà níbẹ̀, ẹ fi fún. Ṣèbí ìjọba ní Késárì, ìjọba ló wà níbẹ̀ ńgbà yẹn. Àbí ìgbà tán print owó ń bí tán yàwó lọ́wọ́ sí, ṣé kìí ṣe ara wọn tó wà ní ìjọba náà nìyẹn? Kí ló ń pe orúkọ àwọn former?
Bẹ́ẹ̀ni, àwọn olórí wa níjọba.
So tó bá ní kó o san tax, ó wá ló san. Àwọn kan ló, àwọn ló, ṣé individual lè gé owó ni? A lè gé owó, àwọn ló ní owó wọn. So àṣẹ tán bá pa, ẹ jẹ́ ká abide by it. Ẹ jẹ́ ká abide by it because àṣẹ yẹn Bíbélì ti sọ, ẹ jẹ́ ká fi ọlá fún àwọn tó wà ní ipò. Kí n dẹ́ ṣe yẹn nìkan, ó ní ká tún máa gbàdúrà fún wọn. Ẹ ò lè sọ pé bóyá ẹnìkan wà níjọba kò ṣe dáadáa, o ò gbàdúrà fún, òun fún lẹ́gùn. No, Bíbélì ò support ẹ̀. Gbàdúrà fún wọn. Tó bá pẹ́ náà ti ń ṣe, Ọlọ́run máa wọnú wọn, á yí wọn padà. Àìmọye bẹ́ẹ̀ tó ti yí padà. Ṣé ẹ wo Paul Apostle tá ń sọ lọ́wọ́lọ́wọ́, he was formerly Saul nínú ìwé Bíbélì. Saul ni. Kí ló ń ṣe? He was the greatest criminal that we ever mention in Bible.
Amòfin ni. Amòfin tí ń rúfin.
Ó mọ̀fin, ó dẹ̀ ń rúfin. That's why I say he's a greatest criminal when he was still in the world. A lọ, ó máa ń pa àwọn ènìyàn ni nínú àwọn ènìyàn, kí wọ́n á ṣe ordinary person, àwọn èèyàn nínú ìjọ. He was heading to Damascus láti lọ pa àwọn èèyàn ńbẹ̀, àwọn tó ń ṣẹ̀sìn ńbẹ̀. On the way to Damascus lọ́lọ́run bá pàdé. So tó bá sọ pé ẹnìkan kò ṣe dáadáa ní ẹnìkan, ká máa fún lẹ́gùn, rárá o, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn. Mo mọ̀ pé àwọn kan ti máa intercede fún Saul nígbà tó ti ń pa àwọn èèyàn káàkiri yẹn, tọ́ni tó dìídì lọ gba àṣẹ lọ́wọ́ àwọn Aláṣẹ, ó yẹ òun fẹ́ lọ, wọ́n lẹ̀ ní okay, go ahead.
aláṣẹ.
Ṣùgbọ́n lẹ́ni òun ló kọ the highest epistle in the Bible.
Ṣeun púpọ̀.
And through him many souls have been delivered.
Ẹ ṣeun.
Ìbá àwọn tó gbà láti ju àwọn tó pa, àbí kò jù bẹ́ẹ̀? Ó jù bẹ́ẹ̀ in millions. So bó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nínú bó ti wù kó rí, a ti mọ̀ pé àwùjọ bẹ̀rẹ̀ láti inú ẹbí kankan. Nígbà tí ó sì bẹ̀rẹ̀ nínú ẹbí kankan, kò sí bí a ṣe ní bí a ṣe máa fojú fo èyí tí à ń pè ní ìjọ Ọlọ́run, ìyẹn àwọn èèyàn tó wà nínú ìjọ tí a lè pè ní àwọn àtẹ̀lé nínú ìjọ. Irú àwọn tó wà nínú ìjọ tí à ń sọ wọ̀nyí, tí a pè ní ìjọ Ọlọ́run wọ̀nyí, kí ni ẹ lérò yìí pé ojúṣe wọn nínú àwùjọ tí wọ́n kọ̀ láti ṣe gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi?
Ojúṣe wọn.
Ojúṣe wọn.
Gẹ́gẹ́ bí ọmọ ìjọ.
Ọmọlẹ́yìn Kristi ni wọ́n, wọ́n sì jẹ́ àgbájọpọ̀ wọn jẹ́ ìjọ Ọlọ́run. Ojúṣe wo ni wọ́n ní nínú àwùjọ lọ́wọ́lọ́wọ́ ní ayé òde òní tí wọ́n kọ̀ láti ṣe?
Gẹ́gẹ́ bí olórí àbí gẹ́gẹ́ bí ọmọ ìjọ?
Gẹ́gẹ́ bí ọmọ ìjọ, gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Wọ́n níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n nílé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, wọ́n ní awẹ́ abẹ́ ẹni tó ti ń ṣiṣẹ́, wọ́n sì jẹ́ ọmọ ìjọ, wọ́n sì jẹ́ ọmọ Ọlọ́run. Àwọn ojúṣe wo ni wọ́n ní tó yẹ kí wọ́n máa ṣe nínú àwùjọ tó lè ran àwùjọ wa lọ́wọ́, kí àwùjọ lọ ṣe kó lè dùn ún wò, kó ṣe é rí?
Ṣé olóòtú, ọ̀rọ̀ yìí wá yé mi dáadáa. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ, ojúṣe wọn ni wípé ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń gbọ́, ká jẹ́ àpẹẹrẹ rere fún ìlú. Mo ti sọ ṣáájú, mo ní àwọn èèyàn ò ka Bíbélì mọ́. Káwọn èèyàn tó ka Bíbélì, wọn á kọ́kọ́ ka èèyàn. Tẹ́ bá wá rántí ìgbà tí mo wá síbí lọ́jọ́ ní last time, tẹ́ wá tá wá ṣe irú program báyìí, Tá a sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, ẹ wá sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́sìn olórí, ẹ wá sọ pé gẹ́gẹ́ bí èmi, ẹni àwọn kan ní wọ́n máa pọ́n àwọn èèyàn pé tí wọ́n bá fẹ́ mú wàásù, wọ́n fẹ́ ṣe crusade, wọ́n máa sọ pé, "Come for miracle, come for this, come when you come here, when I pray for you, become millionaire."
Ètò yìí.
Ẹ wá ní gẹ́gẹ́ bí irú mi náà, ẹ wá náwó báyìí. So ẹ wá fi Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ló ń wàásù tó ń sọ bẹ́ẹ̀.
So kí ni mo kàn fẹ́ sọ ni wípé lóòótọ́, olórí, ohun tá bá wàásù fún ọmọ ìjọ, ó yẹ kó ọmọ ìjọ kó tẹ̀lé. Then kárí wípé ní ohun tí oníwàásù àbí olórí ìjọba wàásù fún wọn, àwọn náà gbọ́dọ̀ padà lọ wo Bíbélì wọn. Ṣé ohun tán wàásù fún wọn, ṣé ó bá ẹ̀kọ́ Bíbélì mu? Kì í ṣe olórí ìjọ gbogbo ló ń wàásù òtítọ́ o. Yes, bẹ́ẹ̀ bá mọ̀, Church of Satan wà o.
Ààrẹ.
Yes, ó wà náà.
Ìjọ Sátánì.
A wà lórí ẹ̀ àbáyé, àmọ́ bàbá máa dárúkọ wọn fún ẹ, gbogbo ẹ̀ ló wà. Ìjọ Sátánì, ṣùgbọ́n ìjọ ni. Ààrẹ tó dìídì jẹ́ pé babaláwo ló ń ṣe, ṣùgbọ́n nígbà tó rí pé àwọn ènìyàn ò lọ sí ilé babaláwo mọ́, tẹ́ bá sọ pé kàn ń ṣe yín báyìí sí nǹkan bẹ́ẹ̀, fẹ́ gbàdúrà fún iṣẹ́ báyìí, kò sí. Tẹ́ bá lọ bá ẹni 20 people kẹ́ fi lọ wọ́n, I can assure you 18 people, church náà máa darí ẹ sí now. Ọ̀láyé àtijọ́ yẹn, nínú 20 yẹn, 15 people wọ́n á sọ pé, "Ah, bàbá kan mà wá ń bí, ó mà gbóná, babaláwo kan kìnìún." Ọ̀pọ̀ lọ́gbọ̀dọ̀ òde òní, 18 nínú wọn, church náà máa darí ẹ̀ sí. Náà sọ pé pásítọ̀ kan gbóná níbì kan, náà sọ pé wòlíì kan wà níbì kan, náà sọ pé evangelist kan wà níbì kan. Kí ni ìdí ẹ̀ ni wípé ibi tí mo fẹ́ fàyọ ni wípé àwọn èèyàn báyìí, wọ́n kàn ń fi ìjọ bojú, ṣùgbọ́n òkùnkùn náà ń ṣe ní abẹ́lẹ̀. Tó bá dá wá wò pé àwọn kọ orúkọ ìjọ síbẹ̀, so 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 Church of Christ, ṣùgbọ́n ìgbà tó wọlé, nǹkan míì ló bá ń bẹ̀. Because àwọn tí mọ̀ pé tó bá sọ pé babaláwo báyìí, kò sẹ́ni tá lọ bẹ̀ wò, àwọn èèyàn ò lọ bẹ̀ mọ́. So wọ́n sọ pé wọ́n lọ ìgbà tó bá débẹ̀, wọ́n wá fi ọgbọ́n àrékérekè náà wá fi lọ́ ẹ̀wọ̀n wọn, wá sọ pé à bá a ṣe ń ṣe nìyí. But nǹkan tó bá ti ń sọ tí ò bá ti bá Bíbélì mu, kí ọmọ ìjọ kó ṣe kí ni o, kò sá. Àti rí ìjọ tí mo lọ rí some years ago, nígbà tí mo ń kọjá mẹ́, mo kà ní church yẹn, very beautiful church, very mo wo. In fact, ìgbà tí mo ń kọjá, wọ́n ṣe program, ó mì tìtì. I decided to go there, but when I got there, I only spent 4, 3 months there.
Oṣù 3 lẹ lò ńbẹ̀.
Oṣù 3. After 3 months yẹn tí mo rí àwọn kọ̀ọ̀kan bẹ̀, ah, in fact, mo tẹ̀ tún gbé ìgbésẹ̀ gan, mo tún pe olórí ẹ̀sìn yẹn pé nǹkan báyìí báyìí, Ọlọ́run tún fún àwọn kan hàn mí, wọ́n fẹ́ dìjà. Bó èmi ah gbọ́dọ̀ máa sọ nǹkan tó ṣẹlẹ̀ mi kí n ìráyè páàkì lódù mi, because a lot of church, wàá máa wò pé bóyá ìjọ. So ẹ má rí i pé gbogbo olórí ìjọ ló ń wàásù pé gbogbo ẹ̀ ní ọmọ lẹ́yìn gbọ́dọ̀ gbàgbọ́ àbí kán máa tẹ̀lé. Eléyìí tó bá ti wàásù, bí máa wàásù fún ẹ, tó bá ti bá Bíbélì mu, lọ́ra gbé pàtì. Tí wòlíì bá sọ pé oríran fún ẹ, tọ́lọ́run ò sọ bẹ́ẹ̀, tètè yá reject ẹ o. Ìran èké wà. Tó bá dẹ̀ ti gbà á, ó gbà á, ó gbà á, ó dẹ̀ mọ́ ẹ lára nìyẹn. So fún ìdí eléyìí, ọmọ ìjọ ní iṣẹ́ ṣe láti rí i pé wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run. That is why ní wọn tó ń gbọ́ wa ní Nílé.
Nílé.
So kí ọmọ ìjọ kan múra, kan dira wọn mú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín fún àfikún, ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ confusion òde òní, ó wá láti wá àwọn leader tí ò jẹ́ òótọ́.
Wọn tó ṣòótọ́ torí pé wọ́n ti fi ìwà wọn, wọ́n ti fi ba ìjọ jẹ́. Fún àpẹẹrẹ, ẹnìkan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, ẹnìyẹn ní little problem tó ní, ó lóun wá gbẹ̀ tí gbọ́ pé àwọn kan wàásù lórí rédíò, wọ́n láti contact wọn. Ẹnìyẹn sọ pé òun ná 1.2 million among eight of them, eight. Òun gbà tó calculate, eléyìí tó béèrè 100, eléyìí tó béèrè 50, eléyìí tó béèrè kìíní. Kí là ń fi ṣé ọ̀rọ̀ ọlọ́ ṣé ní àwọn àṣà àwọn apostoli? Ṣé a rí ibi tá ti fẹ́ gbàdúrà? In fact, níbi tá ti fẹ́ yá, wọ́n ní àwọn èèyàn, wọ́n ní wọ́n kó ohun ìní wọn wá sínú ìjọ, wọ́n ní wọ́n pín fún àwọn aláìní, wọ́n ní none of them were poor. But today, the leadership of church, they only enrich their pocket. Not all of them, by the way, but some of them, they are there. Ẹlòmíì lọ gbé ìjà kalẹ̀ because he wanted to make money. Wọ́n bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ibi tí ìkùnà ti wá gan nìyẹn o.
Àlejò wa, ní ṣókí, kí ni ọ̀rọ̀ tẹ́ máa bá àwọn ará ilé sọ báyìí?
Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Mo kí ara ilé tó ń gbọ́ mi ní àkókò yìí. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti wà níbí níwájú yín. A tún dúpẹ́ lọ́wọ́ yín náà torí pé ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ wa. Ohun tí màá wà yàn wí ni pé ẹ jẹ́ ká di ọ̀rọ̀ Ọlọ́run mú. Òun ní kò sí nǹkan míì, Báìbù, gbogbo ohun tó ń wá. A ní ká má lọ ṣọ́ọ̀ṣì òbí kan. Bíbélì sọ pé ẹ jẹ́ ká má ṣe kọ ìpéjọpọ̀ ará sílẹ̀ nínú ìjọ, ṣùgbọ́n ká rí pé a mọ Bíbélì. Ẹni tí ò bá ti mọ Bíbélì ní wòlíì èké ń tàn jẹ. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé. Òun la ti gbọ́ yìí o. Ẹ̀sìn àti àwùjọ, olúkúlùkù ló ní ojúṣe láti ṣe gẹ́gẹ́ bí olórí ẹlẹ́sìn, gẹ́gẹ́ bí àtẹ̀lé, gẹ́gẹ́ bí àwa tí a wà láwùjọ àti ẹbí kọ̀ọ̀kan àti àwa tí a wà ní ìpéjọpọ̀. A ní ojúṣe láti ṣe kí àwùjọ wa kó lè dúró re, kí ọjọ́ ọ̀la wa kó má bàa mẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ọjọ́ ọ̀la wa kó lè dúró dáadáa, nítorí pé bí a ò bá lo àwọn ìlànà tí à ń gbọ́ nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn ìwàásù tí àwọn olórí ẹlẹ́sìn tí wọ́n fi ń fún wa, tí a bá ṣe àmúlò rẹ̀, eléyìí yóò mú ìpalára bá àwùjọ wa bó ti wù kó rí. Àti àwọn tó jẹ́ adarí ẹ̀sìn náà, ẹ jẹ́ ká rí i pé iṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ ó ní à ń ṣe o. Ẹ má jẹ́ kí a wo ti ohun tí a ó jẹ àbí ohun tí aṣọ tí a ó wọ̀ àbí ilé tá a fẹ́ kọ́. Ẹ má jẹ́ ká lo eléyìí láti fi sọ iṣẹ́ Ọlọ́run di òwò ṣíṣe o, èyí tí àwọn kan tí wọ́n ti di ẹni tí wọ́n ti ń di alọ́nilọ́wọ́gbà nípa rẹ̀. Tó, ẹ ṣé wà àlejò wa. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé. Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Akínsànwá Bánkọ́lé, the General Overseer of Preach the Word Church of God.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun. Olúwa ṣeun. Bá mi dágbére fáwọn ará ilé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. Mo nírètí wípé ẹ ti rí ọgbọ́n kan tàbí òmíràn kan látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ohun tí ó bá máa sọ wá di òmìnira náà ní kẹ́ jẹ́ ká máa lépa, òun náà sì ni òtítọ́. A ò ní fẹ́ kó jù báyìí lọ lórí ètò tòní. Olúwaṣeun ọmọ Anzan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi ló fi àkókò yìí sọ fún yín wípé ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ní báyìí ni a ó máa gé pété fún tòní títí di àkókò mìíràn tí a ó máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere àti ìpamọ́ rẹ̀ pẹ̀lú ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí gbogbo wa o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Bye.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó.
Tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.